Èyí tá a fẹ́ fi ṣèfáàrà láàárọ̀ yìí, ìyẹn gbẹ́rẹ́ pàkọ́, everybody ló yẹ kó gbọ́. Àwa lè pé ká má sọ̀rọ̀ mọ́nà, especially àánú, sàárà. Ṣe pé máa ń yọ síyàn, wọ́n á ní kó lọ sojú, kó lọ fún àwọn oníbàárà lówó, ó máa ń yọ síyàn. Bẹ́ẹ̀ ni àwọn míì máa ń wá specific, wọ́n lè ní oníbàárà tójú bá ń dùn, àwọn míì wọ́n lè ní oníbàárà tí ẹsẹ̀ ń dùn, wọ́n lè ní Arúgbó.
tàbí abiyamọ tó pọnmọ.
Àwọn bàbá oníròkò, wọ́n máa ní kí wọ́n lọ fún abiyamọ tó pọnmọ bẹ́ẹ̀ pé wọ́n ẹ ti ṣe.
Máa níṣó.
Ok, ẹ ok. So ṣé àwa lè ní ká má ṣe mọ́? Tó bá yọ síyàn, kẹrù ò tún máa bá ní àti ṣe. Ó bá yọ síyàn bíi ètùtù pé ó yá, lọ fún oníbàárà márùn-ún fún wọn ní 200 naira o.
Ẹ a lè bára tó bá ṣe lówó ní 200 naira Márùn.
Márùn-ún. Bóyá oníbàárà tójú ń do, bóyá oníbàárà arúgbó tó rí pé gbogbo orí rẹ̀ ti funfun pátá, lọ fún ìkọ̀ọ̀kan ní 500 500 naira.
funfun. Tàbí ń bára tó ẹ pé ó múyàn ṣáájú tí ò ríran tẹ́ pé èèyàn ló já tọ̀nà ẹ̀
ló fà á lọ ẹni tó ń fà á lọ ní kọ́ fún o. Ẹ mọ̀, ó máa ń yọ síyàn, ẹ̀rù àwa lè máa bá ní àtiṣe náà. A fi ṣe gbẹ́rẹ́ pàkọ́ lénìí. Ibi tí èmi kàn so kọ́ lọ́kàn ara mi ni pé Ọlọ́run rínú, Ọlọ́run rínú.
Ẹ̀dá ríta.
Ọlọ́run ní jẹ́ kí ayé sọ wa mú.
Àmín.
Gbẹ́rẹ́ pàkọ́ láàárọ̀ yìí, ẹ jókòó tẹ́ fẹ̀yìn sí, ẹ wò fúnra yín, ẹ sì gbọ́. Ẹni tó jẹ́ pé rédíò nìkan lẹ lè gbọ́, ẹ sì gbọ́. Àsọtún ṣòro, òré tún níwọ̀n. Wọ́n lé bàbá kan mú ládùúgbò kan ní o, tó ń gbowó kiri. Ẹ fi owó kí n fi jẹun o, ebi ò ní pa yín o, ìjẹun láti jẹta, ẹ ṣàánú mi o. Ẹni kí wàá ló ṣẹlẹ̀, ẹ gbọ́, ẹ gbọ́ láàárọ̀ yìí nígbà tí a bá ń sinra wa ń gbẹ́rẹ́ pàkọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ lónìí náà, mo ti sọ fún yín pé ọjọ́ kan ó jọ́ kan fún ẹnikẹ́ni tí ń yọ́lẹ̀ ẹ̀dá. Ó lè ti máa ṣe tipẹ́ kó máa mú jẹ́ o. Yàrá pé ajédé ìjẹ́ kan dákẹ́, ẹ máa ti ń jẹ́ tán ní kíní kíní yẹn ó tún kù ní àwọn rẹ̀ kí n sì tún rí ló bá tún náwó, yóò tún mú tí ó jẹ́ tán.
Tí ó bá bójú wò bójú kí ni màá ti fẹ́ rí i.
Ẹ yá jẹ́ ìfìyókù rò fọ́. Ìsàlẹ̀ àfìsẹ̀ ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́nìí ni tí mo sọ fún yín. Bàbá àwọn kan làwọn tí wọ́n mú lólè yìí o. Ó lè jẹ́ ìyá àwọn kan náà o, ìyàwó ẹnìkan ní ó jẹ́ tó bá jóbìn o, ọkọ ẹnìkan ní ó jẹ́ tó bá jọkùnrin o,
ọmọ ẹnìkan
ní ó jẹ́ o. Tó bá ṣe lóbi láyé, kó bá kó mọ́ lóbi tí ò ní Ilé kan sáà ló ti wá, bàbá sì ti ń pèrè ajá.
kó má lóbi ọmọ ẹnìkan sáà ní yóò sáà ní ìbátan. Àgbèrè kòkó
tá a fi ṣe é.
Olùgbòǹdóró tá a fi pa náà ò ní mórí bọ́m̀bẹ̀.
Ẹ má jẹ́ àṣẹ tí ó bo ọkọ̀ bàbá wa jẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àṣẹ tí yóò ba ìdílé wa ló kọjẹ́. Ó ní bí àṣà bàbá sá, ó ní àwọn
Torí kọ́mọ bá dáràn ló ṣe
ẹni kan lọ́jọ́ sí orúkọ tán fi sílẹ̀ fáwọn ọmọ wọn làwọn ọmọ wọn ń jẹ nísẹ̀yìí o, sẹ́ẹ̀mọ́ o. Ẹ má jẹ́ àborúkọ ẹbí wa jẹ́ torí ìjọ mi abẹ́rẹ́ ni tó pọnmọ ẹ̀ lọ, tó sọmọ ẹ̀ ní Júdásì, àbí talẹ̀ ni tó ẹni tó sọmọ ẹ̀ ní Dínkà. Ṣé kò sí ọkọ tí ń jẹ́ Dínkà mọ́? Ṣé bó kọ fámìlì kan ni?
Bóyá Ó dàbẹ̀ nípa àwọn fámìlì yẹn ti pa orúkọ yẹn rẹ́.
Mi tí ẹ bá pàdé lórí. Wọ́n ti change Wọ́n ti change ẹ̀.
Wọ́n ti jẹ́ orúkọ míì.
Àní bó kọ fámìlì wa jẹ́. Ètò àfìsìsàlẹ̀ ọ̀rọ̀ lónìí ó wà ń bẹ̀. Èwo ní ṣẹlẹ̀ ní ó tún ṣe ní àhín àbọ̀ ẹ̀jẹ̀ ìṣàgbésà Adésòye Ọmọtọ́ṣọ́ ló ń kí ẹ kú lé. Ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ pẹ̀lú ìfáàrà. Ẹ lọ sórí Facebook yín, ẹ lẹ join Facebook tó mo fẹ́ kẹ́ ẹ rí i, mo fẹ́ kẹ́ ẹ fojú ara yín rí i. Bàbá ń rèé o, ti ń tọrọ owó. Bàbá ti ń tọrọ owó, òun rèé.
Ẹ̀pà ẹ̀pà, kí ló dé? Èmi Ọlọ́run ni, Ọlọ́run ni mi, Ọlọ́run yín. Kí ló dé bàbá yìí? Kí ló dé? Ẹ̀pà ẹ̀pà ẹ̀pà, ìwọ ìwọ yà, kí ló dé?
Kí ló dé bàbá yìí? Kí ló dé? Kí ló dé? Ẹgbẹ́ mi lọ sí police station. Kí ló dé? Kí ló dé? Kí ló dé tí mo sọ èmi Ọlọ́run ni? Èmi Ọlọ́run yìí ni ẹ. Èmi Ọlọ́run ni ẹ. Ẹ̀pà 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 kí ló dé? Èmi Ọlọ́run ni. Ọlọ́run ni mí. Kí ló dé mi ò tẹ̀yìn? Kí ló dé? Èmi Ọlọ́run ni ẹ. Èmi Ọlọ́run ni ẹ. Èmi Ọlọ́run mà ní ẹ. Èmi Ọlọ́run ni ẹ. Owó tí mo tọrọ ni mo fi tọ́jú ara mi ni. Mo ń jíṣẹ́ fún yín ni bàbá yìí, mo ń jíṣẹ́ fún yín ni. Mo ń tọ́jú ara mi, mo ń tọ́jú ara mi, mo ń jíṣẹ́ fún yín ni. Èmi Ọlọ́run ni ẹ, èmi Ọlọ́run ni ẹ, èmi ò ń jíṣẹ́ fún yín ni ẹ. Èmi ò yà kàdé ṣiṣẹ́, èmi ò yà kàdé ṣiṣẹ́. Èmi ò yà kàdé ṣiṣẹ́.
A gbọ́dọ̀ wà vigilant.
Èmi ò yà kàdé Iṣẹ́ tẹ̀ ṣe yóò dáa ni yóò yà kàdé ṣiṣẹ́.
Our community. Ẹ dákẹ́ ìjọ yín.
Èmi ò yà kàdé ṣiṣẹ́, èmi ò yà kàdé ṣiṣẹ́ rẹ̀ bàbá.
Bá mi jẹ gbàdá.
Èmi ò yà kàdé ṣiṣẹ́.
Ẹ jẹ́ ká establish
Èmi ò yà kàdé ṣiṣẹ́. Bàbá èmi ò gbà kàdé ṣiṣẹ́.
Àkàndé wo?
Àkàndé èmi tó tún tẹ̀lé èmi ló ìlú àkàndé ṣiṣẹ́.
Bó lẹ lọ lókè mẹ́ o? Bó lẹ lọ lókè mẹ́ o?
Mo ń tọrọ owó torí mo tọrọ lọ́wọ́ yín sí ní kí ló kó gbà. Ṣé mo tọrọ lọ́wọ́ yín gbà kí tó kó gbà? Ṣé mo ń ṣiṣẹ́ fún gbogbo àgbáyé?
Kí lẹ fògùn ṣe? Kí lẹ fògùn ṣe?
Nǹkan tó ṣe mí.
Tẹ́ ẹ bá ti wà bá.
Wọ́n náà mi ṣẹgbẹ́ rẹ̀. Kí ló dé? Mi ṣẹgbẹ́ rẹ̀. Ìpà mi ṣẹgbẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ pa kí ni ọbẹ̀ dọ̀bẹ́?
Kí mo ṣe, kí mo ṣe fún ẹ? Mi ṣẹgbẹ́ rẹ̀ bàbá yìí. Mi ṣẹgbẹ́ rẹ̀. Nǹkan tó ṣe mí, nǹkan tó ṣe mí ò ní ṣe é.
Kí ni ti owó yóò tó yín jẹun?
Ìwàkuwà lọ. Owó tó mi jẹ, owó tó mi jẹ fún bàbá yìí. Bàbá.
Wọ́n lọ àánú táwọn.
Èmi Ọlọ́run èmi Ọlọ́run ni ẹ.
Abẹ́ Nígbà tán bá ń fògùn gbowó lọ́wọ́ wa báyà mà dání.
Community wà nínú ewu o, honestly, kọ́lọ̀ kó dákun kó ṣàánú wa ni.
Bàbá. Bàbá.
Community, mi ò, I don't understand.
Bàbá. Èmi Ọlọ́run, èmi Ọlọ́run, èmi Ọlọ́run yẹn, èmi Ọlọ́run lélẹ̀.
Ẹ ti rí gbogbo.
Bàbá.
Ẹ ti rí gbogbo Wúrà tí ń jẹ ni.
Bàbá. Èmi Ọlọ́run, èmi Ọlọ́run, èmi Ọlọ́run, èmi Ọlọ́run yẹn ni o. Yóò jẹ́ ní o, yóò jẹ́ ní kankan. Lọ́run èmi Ọlọ́run yẹn.
Látàwọn ọ̀gá ìjọba náà ti bí mi ìsìnkú owó ti kò ní wọ́n owó báyìí kan máa
Yóò Gbogbo iṣẹ́ tí mò ń dì tí mo fi ń ràn yín lọ́wọ́ ni mi ò.
Ó fi ràn wá lọ́wọ́.
Ẹ kí nìkan tí mò ń sọ.
Máa kí gbogbo nǹkan tí mò ń dì mo fi ràn yín lọ́wọ́ ni.
Mo ṣe di owó yẹn.
Mo ń di mo fi ràn yín lọ́wọ́ ni. Mo fi ràn yín lọ́wọ́.
Ẹ ti rí ẹ ti rí
Màá di oúnjẹ, oúnjẹ, oúnjẹ.
Oúnjẹ kí ni?
Ó máa fi yọ owó fún àwọn èèyàn kan.
Ó máa jùlẹ̀ káàkiri junction. Ó lè ní ìwà ọ̀bọ̀ fi ń gbé ọmọ àbí?
Mo fi yọ Bẹ́ẹ̀ fi gbọ́ ọmọ, wọ́n fi yọ owó fún àwọn èèyàn.
Gbé ọmọ ní.
Èmi mo ń díṣẹ́ tí wọ́n fi yọ owó fún àwọn èèyàn. Kí àwọn èèyàn fi lówó.
Ẹ jẹ́ ká a gbọ́dọ̀ fọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ fi ẹ jẹ́ ká establish.
Ẹja police station, bá dé police station. Ẹja police station. Kò sí
Police station ló pariwo, ó ti mọ̀ pé wọ́n fi lẹ̀.
Bá dé police station. Kí ló fẹ́ bá àwọn fi sílẹ̀? Èmi mo ń díṣẹ́ fún yín. Kí ló dé tó ń nà mí? Kí ló dé tó ń nà mí? Kí ni mo ṣe tó ń nà mí? Kí ló dé tó ń nà mí? Kí ló bàbá mi.
Ẹ wo, ó ṣàlàyé, ó ṣàlàyé.
Èmi Ọlọ́run, èmi Ọlọ́run, èmi Ọlọ́run, èmi Ọlọ́run, èmi ló mọ, èmi mo ń ṣiṣẹ́ fún
Owó yíyọ bíi ti báwo?
Ọlọ́run bí sẹ́yìn lọ́lọ́run wa Sẹ́yìn lọ́lọ́run wa.
Èmi mo ń ṣiṣẹ́ fún yín.
Kí lẹ̀ fi ewé ṣe lára owó?
Ẹ jẹ́ ká Ẹ jẹ́ ká establish ẹ̀.
Ẹmu, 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 ẹmu.
Kò gbọ́dọ̀ fọwọ́ kan ẹ bílẹ̀.
Ah, mò ń Ṣé tí bá ti di pé bá máa kọ fígọ̀ tó fi yọ owó.
Kí lẹ̀ fi ń ṣe? Ẹ ó yẹ kí Fígọ̀ wo náà fi ń yọ owó?
807 wà bẹ́ẹ̀.
807.
809 wà bẹ́ẹ̀. Five
Ó yẹ ẹtú, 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 ẹtú fúnra yín.
Ẹjọ́ òtún ẹ má jọ.
Ẹ má jẹ́ kó
Ẹ má gbọ́ ẹsẹ̀ ẹ bílẹ̀. Kó má tu náà, báwo lẹ ṣe máa sọ pé kó tu? Kò gbọ́dọ̀ tu. Ẹ jẹ́ kó lọ explain níbi tó ti máa explain.
Àwọn èyí ń tọrọ owó yìí tí ó ti pẹ́ o.
Ayé wa gbádà àrán. Ibo ló ń lọ? Ó wà gbádà ẹ̀tù. Ibo ló ń lọ?
Àròjà tá a bá tọjà dé, a wàá jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ gbọ́, ṣé lóòótọ́ wọ́n máa ń ta owó ń bára? Wọ́n ní bóyá títa ẹ̀rí pé bàbá yẹn dì í, ó dì í ní dì í ní dì. Then aṣọ tí bàbá yẹn wọ̀, ó neat ju bí ó ṣe ń ṣe bí ẹni tó lárùn ọpọlọ lọ. Jíǹsì ìdí rẹ̀ pàápàá ó dọ̀tí, torí mi fẹ́ máa rò pé àbí bàbá yìí kan lárùn ọpọlọ ni. Ṣùgbọ́n ó neat jáde, mo pọ̀ ń dà ń gbọ̀ wọ́ bá. Ṣé lóòótọ́ wọ́n máa ń ta owó oníbàárà?
Wọ́n ń ta.
Ó ní tẹ́ fi ń ṣe.
Àwọn kan.
Ah, sorry, ó ní tí wọ́n fi ń ṣe. Ẹ jẹ́ àròjà.